àgbà wá, àwọn àṣírí míì mọ̀ tí ń jáde báyìí. Ṣé a sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní pé òkú Mohbad wà láìtàláì, ṣe rí tí ẹjọ́ ò bá fẹ́ lọ bó ti yẹ kó lọ nílé ẹjọ́, òkú Mohbad ò ní jẹ́, a máa fún oníkálukú lọ́rùn ni o. Mo sọ kinní kan fún yín jò ní, mo tún repeat ẹ̀ lánàá. Mo ní ṣe rí, ẹ bá mi share program yìí. Ìdí tẹ́ ṣe máa share ẹ̀ ni pé mo fẹ́ káwọn ọlọ́pàá ò gbọ́, mo fẹ́ kí àwọn adájọ́, mo fẹ́ kán gbọ́. Kí ni reason tí mo ṣe fẹ́ kán gbọ́ ni wípé Ọlọ́run má jẹ́ ká gbé ẹrù ẹlẹ́rù ayé gbẹ̀ngbẹ̀.
Gbé ẹrù lẹ́rù lẹ́rù lórí ká gbé ká wá fa Tiwa lọ́wọ́.
ká wá fa tiwa dání. Ọlọ́run má jẹ́ ká gbé ẹrù ẹlẹ́rù sí Orí, ká wá mú tiwa Ká fà dání.
Sí orí. ká wá fà dání.
Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ bá mi share program yìí fún. Gbogbo WhatsApp contact yín pátápátá ní kẹ́ ẹ send ẹ̀ fún. Gbogbo Messenger orí Facebook yín ní kẹ́ ẹ send ẹ̀ sí. Gbogbo Facebook yín gangan ní kẹ́ ẹ send ẹ̀ sí. Ẹ share ẹ̀ fáwọn èèyàn rẹpẹtẹ. Kí ló fà á ni pé gbogbo ọ̀gá ọlọ́pàá àtọmọṣẹ́ ọlọ́pàá àti gbogbo àwọn amòfin, mo fẹ́ kán gbọ́ ètò yìí. Ọlọ́run má jẹ́ kán gbé ẹrù ẹlẹ́rù sórí kán fa tiwọn dání. Àwọn èèyàn sọ pé bribe ti wọnú case yẹn, wọ́n ti bribe àwọn tó yẹ kó bá wa ṣèwádìí tó tọ́. Èmi ò gbàgbọ́ bóyá bribe ti wọnú ẹ̀, ṣùgbọ́n ìmọ̀ràn kan lèmi máa fún àwọn ọlọ́pàá àti gbogbo àwọn amòfin: ẹ má gbé ẹrù ẹlẹ́rù sórí kẹ́ ẹ fa tiyín dání. Kí ni mo mean ni pé ẹnikẹ́ni tí wọ́n bá bribe lórí ọ̀rọ̀ yìí, tó bá gbà á, tó wá fẹ́ da ojú ẹjọ́ rú, ayé gbẹ̀ngbẹ̀, ó mà léwu, because ẹni tó ṣẹ̀ lórí ikú Mohbad, ẹni tó yẹ kó jẹ̀yà lórí ikú Mohbad, tẹ́yìn bá cover ẹ̀, tẹ́ ẹ bò láṣìírí bóyá wọ́n ti bribe yín, ìjìyà tó yẹ kó tọ́ sónítọ̀hún, ẹ má jẹ́ kó lọ sórí ọmọ tiyín o. Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ yín ò ní mọ̀gbà tẹ́ bá ń gba bribe? Èmi ò sọ pé ọlọ́pàá gba bribe o, mi ì dẹ̀ sọ pé amòfin kankan gba bribe, bọ̀ báwọn èèyàn ṣe ń sọ wípé wọ́n ti gba bribe, ìmọ̀ràn lèmi ní, ẹ má lọ fi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó jẹ́ pé tẹ́ bá wá lọ gbé ààrẹ fún ẹni tó jẹ̀bi, tó wá lọ scot free, tẹ̀yìn gbowó, tí ìjìyà bá dé lórí ikú Mohbad, orí àwọn ọmọ tiyín ló máa lọ o. Ẹ má kó bá àwọn ọmọ ọlọ́mọ o. Ẹ̀yin náà mọ bọ́ ájú ọmọ ṣe rí. Kò sí iye tí wọ́n fẹ́ fún yín gẹ́gẹ́ bíi bribe tí reward Ọlọ́run ò ní jù lọ. Iyekíye tí wọ́n bá rí kan fún yín, ẹ lè rí tó jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà. Ó dàbí ẹ̀gbọ́n kan tó pè mí. Ẹ̀gbọ́n yẹn ní tó bá jẹ́ pé wọ́n ti gba bribe lóòótọ́, ó lóun ò bá sọ fọlọ́pàá yẹn àbẹ́nikẹ́ni tó bá ti gba bribe wípé kó jọ kó má gba bribe, òun gangan lè fún wọn lówó tó ju bribe lọ. Ibi tí mò ń lọ ni pé tẹ́ ẹ bá ṣiṣẹ́ yìí láṣeyọrí, ẹ máa gba oríyìn. Ẹ dẹ̀ má lọ gbé ààrẹ fẹ́ni tó jẹ̀bi. Tẹ́ ẹ bá gbé fún tínú ẹ̀ dùn tó pàtẹ́wọ́ tó lọ scot free, orí àwọn ọmọ tí ilẹ̀ sàn ń bọ̀. Ẹ má kó bá àwọn ọmọ ọlọ́mọ o. Ìmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Náà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àṣírí ńlá tí ó jáde, oríṣiríṣi ọ̀nà bíi mẹ́jọ òun ni wọ́n ti jù ú tó dẹ̀ ti pàdé ara wọn. Ṣẹ̀dẹ̀ pé tọ́rọ̀ bá débẹ̀ yẹn, àwa ò ní nǹkan tá a fẹ́ ṣe náà kọjá pé ká gbé wá síwájú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family ní gbogbo àgbáyé wípé kẹ́ ẹ contribute sí àwọn nǹkan yẹn. Òun náà ni lórí ọ̀rọ̀ tí a ti gbọ́ lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ Mohbad kan tí ó súnmọ́ tímọ́tímọ́ tó ń pè ní Lifestyle. Ṣé ẹ mọ̀ pé tí ẹjọ́ ò bá tètè lọ síbi tó yẹ kó lọ, àwọn èèyàn kan tó jẹ́ àwọn oníròyìn wọn ti ń tojú bọ àwọn ibìkan láti máa fi ọ̀rọ̀ wá àwọn èèyàn kan lẹ́nu wò, wọ́n dẹ̀ ń gbé jáde bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tí Lifestyle yìí ti sọ yìí, òun la máa gbé yẹ̀wò tí a dẹ̀ máa bá yín discuss. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, òun la máa gbé yẹ̀wò tá a dẹ̀ jọ máa discuss lórí ètò yìí. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ kí ìpolówó kó má di wa lọ́wọ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín bí mo ṣe ti ń polówó iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel fún yín. Mo sọ fún yín pé tó bá jẹ́ ti ká kó yẹn lọ sí Umrah tàbí lọ sí Hajj, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n mọ̀ nípa iṣẹ́ yẹn púpọ̀. Òtítọ́ inú náà dẹ̀ fi máa ń ṣe nǹkan. Gbogbo àwọn tó dẹ̀ ti ń tẹ̀lé wọn lọ sí Saudi ni wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí, tẹ́ bá fẹ́ lọ sí Umura December tá a wà yìí, mo ti ń pariwo ẹ̀ fún yín láti bí ọ̀sẹ̀ mélòó kan. Ìwọ tó bá fẹ́ lọ sí Umura December, Àwọn èèyàn ti sanwó umura fún wọn, àwọn kan dẹ̀ tó ń sanwó lọ́wọ́lọ́wọ́. Ìdí nìyẹn tí mo tún ṣe ń tẹnu mọ́ fún gbogbo ẹ̀yin fans mi pé èmi gangan tẹ̀lé wọn lọ sí umura December. Mo ń bọ̀ pẹ̀lú àwọn team tó jẹ́ ti iléeṣẹ́ Kiblatain. Ṣé ẹ gbàgbé pé orílẹ̀-èdè Canada ní ọ́fíìsì wọn wà? Wọ́n dẹ̀ ní branches káàkiri Nàìjíríà. Èmi gangan tẹ̀lé àwọn team Kiblatain, mo ń tẹ̀lé wọn bọ̀ wá sí umura December ní Saudi lágbára Ọlọ́run. Tí wọ́n náà bá fẹ́ lọ sí umura December, tètè pé wọ́n báyìí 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 níléeṣẹ́ Kiblatain. Àbí wọ́n tó bá fẹ́ ṣe hajj ní ọdún tó ń bọ̀, a ti sọ fún yín pé hajj ọdún tó ń bọ̀, òfin tíjọba Saudi ṣe ó yàtọ̀. Wọ́n ti sọ pé January ní registration máa close. Ìwọ tó bá tètè forúkọ sílẹ̀ lábẹ́ iléeṣẹ́ alálàájì Kiblatain, tí wọ́n bá ní gbogbo ẹ̀ ti close, wàá gbé owó lọ báyìí, kó sì nǹkan tó fẹ́ fi ṣe o. Nítorí ìdílé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, káwá tẹ̀wájú lórí ètò. Àwọn àṣírí ńláńlá tó jáde yìí, a gbọ́dọ̀ jọ sọ̀rọ̀ nípa ẹ̀, kádẹ́jọ́ fi òye gbé. Bá a bá ṣe fòye gbé tán, àtọ́jọ́ máa fòye digest ẹ̀ náà ni. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn. Nọ́mbà yìí ní kẹ́ ẹ pé ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain sí. Ẹ má jàgbára wa lásìkò. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184. Ẹ gba nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti pẹ́ ni ẹnìkan kì í pẹ́ ṣe.
Ẹnìkan
Ayé gbẹ̀ngbẹ̀ kí àwọn aráàlú kan lè mọ̀ pé, but mi ò lè bá yín sọ ayé gbẹ̀ngbẹ̀ lọ́sàn yìí. Mi ò lè bá yín sọ ẹ complete ẹ̀ Ẹ lówó.
Èmi kò tiẹ̀ lówó tí màá san. Ìlówó aláàfáà tí màá san.
Ọ̀ya.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ̀dẹ̀kalẹ̀ mi kíbi tí ẹ bá wà. Tó ti dé náà nìyẹn láti lè ṣe QH Radio. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbájú tí gbogbo wa mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ jẹ́ ìfúnra mi.
Ah, ó tún di gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀, ẹ tún fi yẹ bùgá tèmi náà. Ẹ̀yìn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń jẹ lọ́wọ́ káàkiri ìgboro ń sìn, òun náà ní gẹ́gẹ́ bí àwọn èèyàn wá ṣe jẹ́ pé wọ́n á ti máa retí wa pé a gbọ́dọ̀ sọ kankan pa ẹ̀. Òun náà ní lórí ọ̀rọ̀ ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Lifestyle, tí òun náà jẹ́ ọ̀rẹ́ Mohbad.
Ọ̀rẹ́ Mohbad.
Ṣé ẹ mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí àwọn èèyàn ti ń retí bóyá kó ti jáde, àbí àwọn èèyàn kan táwọn èèyàn ti ń retí pé kan ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, bóyá torí pé àwọn tó ń ṣèwádìí wọn gbé ọ̀rọ̀ lọ síbẹ̀, ìdí táwọn oníròyìn tó fi ń gba ọ̀nà míì nìyẹn pé àwọn tẹ́yìn ọ̀bá fọ̀rọ̀ wá lẹ́nu wò, àwa ò lọ́ máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò fúnra wa. Mo rò pé yẹn ló fa ọ̀rọ̀ ọmọkùnrin tá à ń pè ní Lifestyle yìí, tó jẹ́ pé ó sì bẹ gbogbo ọ̀rọ̀ ọbẹ̀ lójú bígbà tí ìbá bẹ́ bàálù tó dúgbùlà. Lifestyle sọ̀rọ̀, ó ní Mohbad pé òun ipe, "Lifestyle, where you dey?" Ó lóun aṣọ ibi tó ń wà, olóṣàdì kò yọjú sóhun. Ó lóun lọ síbẹ̀ ní on the 11th of September, ìyẹn ní ọjọ́ tó kọ̀ọ̀la tó máa kú. Ó nígbà tóun débẹ̀, ó lóun bá Mohbad nílẹ̀ẹ́lẹ̀ ní inú ìnira. Ó ní ìnira ńlá gbàgbàgbàgbà, inú ìnira yẹn lòun bá. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ òun ni pé wọ́n bí léèrè nípa ọ̀rọ̀ wound, apá tó fi ṣèṣe, wípé ṣé apá tó rí lápá Mohbad yẹn, wọ́n ní ǹjẹ́ ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó lè pa? Kò tiẹ̀ tí jẹ́ káwọn oníròyìn bí léèrè ọ̀rọ̀ tán. Ó ní láéláé, ó ní kò lè pa. Ó ní lóòótọ́ ni pé àwọn Naira Marley wọ́n máa ń fìyà jẹ àwọn. Ó láìmọye ìgbà ni wọ́n ti fún àwọn ní àpá oríṣiríṣi. Oníṣẹ́ Mohbad ṣe máa ń lọ ṣòtì pé àpá ni ó gbé wálé ni.
Ó ní tán ti ṣe fún àdé pé tán bá fẹ́ na àwọn ńgbà míì, wọn a máa bọ́ àwọn sí ìhòòhò ọmọlúàbí, tí wọ́n dẹ̀ máa na àwọn táwọn máa mú àpá. Ó ní àpá yẹn kì í ṣe nǹkan tó lè pa Mohbad. Ó dẹ̀ sọ pé òun ba nílẹ̀ lé nínú ìnira tí Mohbad pé òun. Àwọn tó wá send fídíò yẹn wá ní kí n wo ọ̀rọ̀ yìí o. Wọ́n ní ìyàwó ẹ̀ àtàwọn èèyàn míì wà ń bẹ̀. Wọ́n ní ṣé tó bá jẹ́ pé wọ́n take care bó ṣe kán take care, ṣé yóò rántí pé òun fẹ́ pe lifestyle ọ̀rẹ́? That is number one. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó ní cut kékeré lásán ni àpá tó wà lápá Mohbad. Ó ní kì í ṣe nǹkan tí ó lè pa. Now, èyí tó ṣe kẹta ń bẹ̀, òun ni lórí ọ̀rọ̀ mọ́tò tí wọ́n sọ pé Mohbad fi ọwọ́ gbá ọmọkùnrin. Ẹ dé ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí o.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ̀yin èèyàn kẹ́hìndé bá tẹ̀lé ọ̀rọ̀ yìí máa ní abala kejì, abala kan lélẹ̀, abala kejì ẹ̀ ṣì ń bọ̀. Ó ti sọ̀rọ̀ nípa bí òun ṣe bá nínú ìnira pé ah ah, wáyé tó sùn sílẹ̀ lè báyìí tó wá ń jẹ ìrora báyìí. Ó náà tó ṣùgbọ́n ẹ̀, ó lóun ò trust ẹnì kankan nínú wọn, ó nítorí ilẹ̀ ẹlẹ́ lòun bá nínú ìnira. Ó ní ẹlẹ́ẹ̀kejì mbẹ́ ni pé àpá tó ní lápá yẹn, wound tó ní, ó ní cut kékeré, ó láwọn ti gba àpá oríṣiríṣi. Ó lẹ́ especially Mohbad, ó ní sọ́sẹ̀ ń gba àpá ńláńlá ti pé ó lápá yẹn ò ṣe nǹkan tó lè pa. Ó ní number 3 mbẹ́, òun ni lórí ọ̀rọ̀ mọ́tò tí wọ́n sọ pé ó fi ọwọ́ gbá. Ó ní mọ́tò yẹn, ó ní láti ẹjọ́ òun retí pé ẹni tó ní mọ́tò tí wọ́n lọ rent, ó yẹ kó ti pe ẹni yẹn náà, ó kọ́ dẹ̀ sọ pé kó gbé mọ́tò yẹn wá. Ó ló ń dùn òun lọ́kàn pé wọ́n pe onímọ́tò, wọ́n lọ́mọ fọwọ́ gbá mọ́tò, ilẹ̀kùn mọ́tò yẹn bàjẹ́. Ó yẹ kó ti pe onímọ́tò kan dẹ̀ ní kó gbé mọ́tò yẹn wá, kó dẹ̀ wo ibi tó ti fọwọ́ gbá. Ó ní ṣùgbọ́n nǹkan kan ò lọ láti bẹ̀. Ó lóun ti lọ sí pàǹtí lásìkò kan tóun dẹ̀ rí Prime Boy, òun dẹ̀ bí Prime Boy pé ṣé lóòótọ́ ni pé gbà tóun àti Mohbad jà, ṣé ó retaliate pẹ̀lú ẹ̀, ṣé ó fún lẹ́sẹ̀?
Ṣóyí tẹ̀lẹ́sẹ̀.
Ó ní Prime Boy ní Mohbad ló ń gbá òun lẹ́sẹ̀, òun ò dá tóun padà láàrin ìṣẹ́jú kan rí. Ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀já kó sọ̀rọ̀ nípa ẹ̀, bó ṣe wà nílẹ̀ lẹ́nu ìnira, bó ṣe ní àpá tó ní lápá ìṣe nǹkan tó lè pa, àti ọ̀rọ̀ mọ́tò tí wọ́n ló fọwọ́ gbá tí wọ́n dẹ̀ produce mọ́tò tàbí kan pé onímọ́tò pé ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé mọ́tò yín bàjẹ́? Tó bá bàjẹ́, ibo ló ti bàjẹ́? Tó bá jẹ́ pé ó bàjẹ́ lóòótọ́, ta ló bàjẹ́? Kí ló ṣẹlẹ̀ tán ṣe bàjẹ́? Ojú wo lẹ fi wo díẹ̀? A ṣì ń bọ̀ torí pọ̀rọ̀ yẹn pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ojú wo lẹ kọ́ fi wo abala mẹ́tẹ̀ẹ̀ta yẹn?
Ẹ ṣe, olóòtú. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní pàtó ni wípé mo máa ń sọ, màá máa sọ, màá dẹ̀ tún máa sọ títí di ilé ẹjọ́ ò fi parí. Orí ọ̀rọ̀ mi náà ni wípé Wùmí tó jẹ́ ìyàwó Mohbad, ó láwọn ẹjọ́ púpọ̀ láti jẹ́, olóòtú.
Wùmí.
Níwọ̀n gbà tí Wùmí ò bá ti sọ tòótọ́, mo ní níwọ̀n gbà tí Wùmí bá ti sọ òótọ́ ọ̀rọ̀, a lè rí òtítọ́, a lè rí kodoro ọ̀rọ̀. Wọ́n máa padà dẹjọ́ rúkàn ní níwọ̀n gbà tí Wùmí bá ti sọ òótọ́ ọ̀rọ̀. Wùmí sì ní àwọn kankan kan tó fi ń pamọ́ fún wa, olóòtú.
Ó láwọn nǹkan tó fi ń
Tá a bá wo ilé ẹjọ́ tán lọ kàn, ọ̀tọ̀ ni tí wọ́n ń bi Wùmí, ọ̀tọ̀ ni ohun tí Wùmí ń sọ. Mò ń bọ̀ lórí àwọn ìbéèrè tẹ́ béèrè.
Ọ̀tọ̀ ni
Ọ̀tọ̀ ni tí wọ́n ń bi Wùmí, ọ̀tọ̀ ni ohun tí Wùmí ń sọ.
Ẹ ṣáwò.
Mo ṣe sọ pé Wùmí láwọn ẹjọ́ púpọ̀ láti jẹ́. Bàbá kúwo náà látẹ̀yìn wá kó tó di pé olóògbé dàláì, kó tó di olóògbé. Ṣé bí ọ̀rọ̀ Wùmí àti olóògbé yìí, wọn àfọjọ́ kan gbé kínú ara wọn dùn rí. Inú olóògbé yóò dùn rí bóun àti Wùmí ṣe ń gbé, torí tínú Mohbad bá ń dùn, olóòtú, báwọn téèyàn bá ṣiṣẹ́ ẹ̀ kọrin gan, táwọn Naira Marley àti Sam Larry gan, ẹjẹ́ àti ẹ̀gbà pé wọ́n ti ẹ̀ ń búlì Mohbad, wọ́n á sọ tẹ̀lé gbogbo ọ̀rọ̀ bí iṣẹ́ nìyẹn. Ààyè ìyàwó tún yàtọ̀ nílé pé ìyàwó gan lè múnú ọkọ dùn.
Tí ibi iṣẹ́ yàtọ̀ sí ti àárín ìyàwó.
tí ọkùnrin gan Tí ọkùnrin gan fi tábìwé pé à mo lẹ́nìkan níta múnú mi dùn.
Gbogbo nǹkan téèyàn bá kojú níbi iṣẹ́,
níbi iṣẹ́, téèyàn bá délé, ìyàwó gan lè múnú èèyàn dùn.
Jẹ́ máa lọ lé.
Ẹ wà rí pé láti àárọ̀ rẹ̀ dálẹ́ rẹ̀, inú Mohbad ò dùn rí.
Kò dùn ta, kò dùn nínú ilé.
Kò dùn Ta, kò dùnú lérí. Meanwhile, gbogbo conversation Mohbad àti Wùmí náà látẹ̀yìnwá kó tó di pé Kó tó di kó dolóògbé, gbogbo ẹ̀ náà la gbọ́, gbogbo ẹ̀ la mọ̀ nípa ọ̀rọ̀ ṣe fóònù kò ṣe fóònù, nípa ọ̀rọ̀ ṣe iCloud kò ṣe iCloud, gbogbo ẹ̀ la mọ̀. Ọ̀rọ̀ tí Prime Boy náà ń sọ kó tó di pé ìjọ tí wọ́n àwọn ọlọ́pàá invited tó lọ síbẹ̀, ọ̀rọ̀ tóun náà ń sọ, ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀.
Tí Prime Boy sọ.
Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀ tó ní pé Mohbad pé òun, tó dẹ̀ invite òun, tó dẹ̀ àwọn jọ máa lọ show ni. Tí ó bá nídìí obìnrin ìjẹkúmọ́lù, kí ló dé tí Mohbad ò rẹ́ nìkan kan pò tó wá padà rántí pé Prime Boy ló máa pè káwọn jọ lọ sí show?
Fúnra ẹ̀ ló pe Prime Boy.
Bẹ́ẹ̀ ni. Kámọ̀ṣe wáyé pé Prime Boy accuse ẹ pé ó ṣe jẹ́ pé òní tó ní show ló wá ń pè ó pé káwọn jọ lọ sí show. Ok o, birthday brother tèmi náà, birthday brother tèmi náà wá sọ pé Ọjọ́ kankan náà, ó dáa, jẹ́ ká lọ jọ lọ sí show.
Ó bọ́ sí ọjọ́ kankan náà.
After show mi, a máa lọ surprise birthday brother. Ó mí pé àwọn kankan ti ń ṣẹlẹ̀ sí Mohbad Ó fẹ́ jẹ́ kí Prime Boy kó ṣojú Prime Boy Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ipò torí tó tí ń bà sí mọ́ wà lè defend mi.
Underground. gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀ tipẹ́tipẹ́. Kò dẹ̀ ní lè sọ jáde.
Kò dẹ̀ lè sọ jáde.
Bọ̀ tó ń fi action.
Bẹ́ẹ̀ ni. ní Ìpè tó pe Prime Boy wá síbẹ̀, tí ó bá nídìí obìnrin ìjẹkùnmọ́lú, kí Prime Boy dẹ̀ jáde, ó dẹ̀ sọ pé káwọn ọlọ́pàá invite Wùmí.
Kíní yẹn.
Ó nídìí tó fi sọ bẹ́ẹ̀.
Ó nítorí òun gbọ́ nǹkan tí wọ́n jọ ń fà.
Wípé wọ́n jọ ń fa hidden secret kan tó dẹ̀ lágbára.
Ó dẹ̀ lágbára. Ṣùgbọ́n wọn fẹ́ dá sí ọ̀rọ̀ family ní.
Nínú ọ̀rọ̀ Prime Boy tó sọ náà, ọ̀rọ̀ Wùmí náà jọ mọ̀ bọ̀. Wùmí sọ wípé Prime Boy àti Mohbad jọ ń jà ni.
Ìyẹn ni Wùmí sọ.
Nínú Prime Boy dẹ̀ ni Prime Boy sọ wípé àwọn jọ jà.
Ó ní Mohbad ń gbá ó.
Ó lọ sílẹ̀kùn ń gbà, ó ní bó ṣe ń ṣe gan, òun ò jẹ́ kí àwọn sójà mọ̀ nínú reaction pa wọn ń jà.
Kójú má ti òun.
Kójúmọ́ tí òun.
Ó lóun wá ń rẹ́rìn-ín, kò jẹ́ kán lè tètè sún àwọn láti la àwọn.
Ọwọ́ tí Mohbad fi gbá mọ́tò, tọ́wọ́ yẹn bá le jù bẹ́ẹ̀ lọ ni. Even nínú incident yẹn, àwọn sójà yẹn wọ́n á ti wá sí incident yẹn. Wùmí náà dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ pé cut kékeré ló ní.
Wùmí náà mention pé cut kékeré.
Ìpè kékeré tó ní bá a fi rub ra ló ní. Ókè, nígbà tó kó ní incident yẹn tán délé, ṣé bí Prime Boy ṣe bó send messages, ebó pé kò gbé aago. Prime Boy send messages pé báàgì mi wà nínú mọ́tò àti báàgì manager, òun bọ̀ wá gbé. Kí ló dé tí Wùmí ní kó má ṣe wá sílé àwọn? Wùmí ní kó má wá. Ok, Prime Boy tó wá rán manager ẹ̀ àti Bolt driver tó jọ lọ, wọ́n ṣí géètì fún wọn tán, na báàgì sí wọn ní.
Pé kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ tó fi lè na báàgì sí wọn látẹnu géètì? Gbàtúmí dẹ́ ń sọ̀rọ̀ ní court, òun sọ wọ̀ láti defend ara ẹni, kò tí a sọ gbogbo incident tó ṣẹlẹ̀. Gbogbo tó sọ náà ni pé ìgbà tó ń fún lábẹ́rẹ́, òun dáná, òun jáde, òun wọlé. Ọ̀rẹ́ Mohbad pé nọ́ọ̀sì tiẹ̀ wá, nọ́ọ̀sì Mohbad ò sí lára. Mo ṣe sọ pé àwọn nǹkan kọ́lọ́fín kọ́lọ́fín kan wà tí Wùmí ò tí jẹ́wọ́ jáde. Tí ó bá dẹ̀ ti lè jẹ́wọ́ jáde, wọ́n máa padà ṣe ẹjọ́ ẹ̀ ní foolish case ní. Ṣùgbọ́n kí wọ́n gbàgbé pé gbogbo wọn tí wọ́n ní ọwọ́ nínú kú Mohbad, wọn ní nísinmi. Ibi tí wọ́n ti bọ̀rọ̀ mi bọ̀, káwọn gbogbo ọ̀rọ̀ tí Mohbad kan ti sọ against Wùmí.
Ìyẹn Mohbad fúnra rẹ̀.
Fúnra rẹ̀ pé ṣé nǹkan tẹ fẹ́ lò against mi ní tí má kú tán. Ó sọ pé tẹ bá ti ń ṣe lè tẹ́lẹ̀ ẹ tèmi ẹ lè mú jẹ gbé, tẹ bá dẹ̀ pa mí, ẹ lè pa gbogbo family mi, gbogbo family mi á dẹ̀ dìde nígbà tẹ bá pa mí. Nítorí fi mú ọkùnrin nílé sọ fún ìyàwó onílé bẹ́ẹ̀, ọ̀rọ̀ ti dójú gẹ́, ọ̀rọ̀ ti dójú pé n tí ó gbà láàfún. Kí wàá padà sórí ìbéèrè tẹ ìbéèrè olóòtú. Nítorí wàá fi mú àwa bíi mẹ́rin márùn-ún tá a wà nínú ilé yín olóòtú, tó dẹ̀ ń rẹ̀ mí lọ kalẹ̀, tí mo ṣe ń pe ẹnìkan níta kó wá bá mi, táwọn bíi mẹ́rin dẹ, àwọn géńdé bíi mẹ́rin àbí mẹ́ta àbí márùn dẹ̀ wà Tó fi mú ìyàwó olúwẹ̀ tó lòun bímọ fún o, tó wá mú Mohbad pé lifestyle níta tí yẹn ṣe ìwà tí yẹn wá, ẹ wo ohun tí yẹn lò.
Including ìyàwó olúwa ẹ̀. Ó ló ń ba nílẹ̀ ilẹ̀.
Ipò tó pé ìyẹn kọ́ o, wíwá tí yẹn wá ènìyàn kọ́, ó sọ pé òun bá nínú ìnira.
Nílẹ̀ ilẹ̀ tó sùn sí.
Èèyàn dẹ̀ wà nù ìnira. Wùmí dẹ̀ sọ wípé Mohbad ní káwọn máa gbé lọ sí hospital. Ṣé ẹni tó wà nù ìnira ó máa lágbára ju ẹ̀yin tẹ́ fẹ́ gbé lọ sí hospital lọ?
Kódà kò síbi tó fẹ́ gbónítọ̀ lọ táìmù yẹn tí ò ní gbà.
Ní táìmù yẹn.
Tí ò ní gbà.
Bọ̀ nínú ọ̀rọ̀ Wùmí, kò sọ pé ọkọ òun wà nù nira.
Ebe.
Olóòtú, okú Mohbad ò ní jẹ́ káwọn èèyàn ní sinmi. Àwọn tó máa ń pa ẹ̀jẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀ jáde.
Lẹ́yìn tó bá Ṣe pé lifestyle ó sọ tinú tiẹ̀ ń sìn ọ̀rọ̀ síkù ẹ̀yẹ yẹn wá o láfi ní kọ́rọ̀ yìí sì máa ní part two.
Ṣe ẹ̀mẹ́ pé lifestyle sọ̀rọ̀ jáde? Lifestyle sọ̀rọ̀ ẹ̀ tún ti mẹ́ntì ó sọ̀rọ̀ lọ́la.
Ẹlòmíì lè rò pé ẹ wò
Lifestyle sọ̀rọ̀.
Kíní yóò lè máa lọ, ẹ jẹ́ kí n sọ.
Bóyá ọ̀rọ̀ tí Prime Boy kò tí ṣetán láti sọ, bóyá Mohbad ò ní jẹ́ ó ní ìsinmi, òun ò wá sọ pé bẹ́ẹ̀ tí mi ò bá sọ báyìí báyìí, òun ó sọ jáde. Mo ń bọ̀rọ̀ mi bọ̀, ó pe lifestyle. Kí ló dé tí mo wá fi pe lifestyle, olóòtú? Ìbábúrò Mohbad tó jọ ọmọ yẹ́ wà nulẹ̀, ìyàwó Mohbad ó mọ̀ wà nulẹ̀. Ó wá pe lifestyle tí yẹn jẹ́ lára àwọn ọ̀rẹ́ ìyẹn wá dé, ó wá bánú nira. Olóòtú, tó wá fi mú lifestyle sọ wípé òun ò trust ẹnìkankan mọ́ tó wá fi dọ̀rọ̀ abẹ́rẹ́ dé.
Ó lọ́wọ́ trust family àtẹni ẹnì kankan.
Ó ní nǹkan tí incident tí lifestyle bá níbẹ̀ ló fi mú sọ àwọn ọ̀rọ̀ jáde pé òun ò trust family, òun ò dẹ̀ trust ẹnìkankan tó àti dọ̀rọ̀ abẹ́rẹ́. So ìtọ́ fi mú Mohbad pé lifestyle níta, olóòtú, ah, Wùmí ní ẹjọ́ púpọ̀ láti jẹ́ àtàbúrò Mohbad, torí wọ́n wà nílé nígbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Ọmọ ìyá, ọmọ bàbá àtìyàwó.
Ọ̀nà tó wáyé káwọn ọlọ́pàá gbé gbà, wọ́n gbé gbàbẹ́ o. Àwọn tó yẹ kí wọ́n arrest, àwọn ọlọ́pàá ò arrest wọn. Torí àbúrò Mohbad wà nílé nígbà tó rọ abẹ́rẹ́ bẹ̀rẹ̀ tí kò bẹ̀rẹ̀, tó fi di pé bóyá abẹ́rẹ́ ló gbòdì lára ẹni o, bóyá nǹkan mìíràn ní gbé gbogbo wà nílé. Prime Boy tí ó sì nulẹ̀, ẹ lọ grant arrest ẹ.
Àbí?
Ẹ lọ gbé.
Àbí?
Àwọn tó yẹ kí wọ́n involve, ẹ gbé wọn.
Àwọn yẹn ti ń pariwo Dàrúsà tí wọ́n pè ní pa pé Dàrúsà.
Pa dà till now, àgbọ̀ nǹkan kan mọ́ padà Dàrúsà tó jẹ́ pa tẹ́lẹ̀ jọ mọ́ wà 5 and 6. Sọ ọ̀rọ̀ tí lifestyle sọ lóòótọ́, ọ̀rọ̀ tó kọ́yàn lóminú ni, ọ̀rọ̀ tó báyàn lẹ́rù ni, ikú ń bá Mohbad nínú nira táwọn èèyàn dẹ̀ wà nulẹ̀. Mo jẹ́ fúnra mi ṣàpẹẹrẹ pé kí n wà nulẹ̀ pẹ̀lú ìpẹ̀ láwọn mẹ́rin, kí wọ́n á pe ẹnìkan ta ipò wa ìbolo wa wá gbé mi lọ sí hospital, ara mi ò yá, ẹ̀mí ti ń bọ̀. Ẹni akọ̀wé rẹ̀ wé pé àà tí ì ṣe pé òun nìkan ló ń dágbé nulẹ̀, tọ́jú òun nìkan ló ń dágbé nulẹ̀, ìrònú mi ó yàtọ̀ pé à òun nìkan ló ń dágbé o, ẹ jẹ́ ká lọ rescue ẹ̀. Bọ́n yẹn wà nulẹ̀, ìyàwó tó bí wọn fún wà nulẹ̀, àbúrò yẹn wà nulẹ̀.
Ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀.
Ó mí pé owó tí Yorùbá máa ń pa pé bí kulé ò bá parí torí ò lè pa ni. Àṣọ pé àwọn Naira Marley àti Sam Larry wọ́n ń búlì ẹ̀ nínú ilé gan tó ń gbé gan tó ń sanwó tó ń ṣe ogun ẹ̀gán, kò tún ní ìsinmi ń bẹ̀, àárín àwọn ọ̀tá náà ló tún wà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bí tẹ́ ẹ ti parọ́ àyè gbẹ̀gbẹ̀, àsìkò gba tí mò ń ṣiṣẹ́ bíríkìlà ni mo mọ̀ pé tí ìta bá gbóná, ṣe rí tinú ilé bá wà òkè, kódà kẹ́ni ẹ má ti níyàwó.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ṣiṣẹ́ bíríkìlà, mo ru búlọ́ọ̀kù jọ kan.
Ọkọ̀ mọ̀ balẹ̀.
Ẹ má fi ṣe ẹ̀yẹ pé àṣẹ mo ti bíríkìlà rí o. Kò sẹ́ni tí ò ṣe bíríkìlà rí o.
Iṣẹ́ bàbá ni.
Ẹni ẹgbẹ́ olóòfó ni yín.
Iṣẹ́ bàbá ni.
Olófòfó ni yín. Ọjọ́ kan mo ru sìmẹ́ǹtì, ọrùn sì wọ̀ mí. Ṣùgbọ́n ṣé rí tó bá ti wá dọwọ́ ọ̀rọ̀ lẹ́, tá a bá ti close, tá a bá ti wọnú ilé, tátẹ́gùn bá ti fẹ́ sí mi yẹ́, ara wa tù mí. Òun ló jẹ́ kí n mọ̀ pé bí wàhálà bá wà níta, tí ìtura bá wà nínú ilé,
tí inú ilé bá gbogbo wàhálà téèyàn ń fà yẹn, èyí ò ní lọ́kàn pé mi kò ní pẹ́ lọ
inú ilé lè máa tí bá kúkú ti délé, ilé tí ilé máa ṣẹ́tù.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ilé bá gbóná, tí ìta dùn, ìgbà tó bá jẹ ìgbádùn tán níta, ibo ló padà sí?
Wàá máa ronú pé mo tún lọ sínú ilé ìgbò náà yìí. Ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad ni àti ibi tó ti ń ṣẹ́ nígbà tó wà ní Marlian Record àti inú ilé tó ń gbé, kò fi ọjọ́ kan láyọ̀ rèé pé yóò ní ìsinmi. So gbogbo ọ̀rọ̀ tí Wùmí lọ sọ ní kóòtù, wọ́n kàn kú kọ̀rọ̀ fún Wùmí kó máa sọ ni. Àwọn mi ò sọ pé Wùmí ló pa Mohbad.
Nípa ti kú àsọ bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n ó mọ̀ ń pa ikú Mohbad, òun dẹ̀ ló lè sọ òótọ́ ọ̀rọ̀ fún wa. Nígbà tí Wùmí bá ti lè sọ òótọ́ ọ̀rọ̀ àti àbúrò Mohbad, ká gbàgbé ẹjọ́ yẹn, olóòtú.
Àfi tó kú ọ̀run Tó kú ọ̀run bá gbá etí ẹlòmíì.
Ẹ tó kú ti kú. Tó kú ẹni Tí òkú ọ̀run bá ń jà, Ara ẹ̀dá tó kọ ọ̀run ń jà ní lifestyle tó ti ń sọ̀rọ̀ yìí.
Tó gbá ẹlòmíì létí pé Ẹni pé àwọn tó jẹ́ àwọn close friend ẹ̀ ni wọ́n ti ń jáde.
Wọ́n ti ń jáde tó ń sọ̀rọ̀.
Dẹ̀ ti fún wa láwọn point tó jẹ́ pé ọjọ́ kan Prime Boy máa pariwo pé ẹjọ́ torí ọlọ́ ẹjẹ́ ń sọ tinú mi jáde, because òun ló wà ní àtìmọ́lé yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tí wọ́n dẹ̀ fẹ̀sùn kàn, àwọn wà níta tó ń gbádùn.
Prime Boy tó wà látìmọ́lé, kí lẹ̀ṣẹ̀ Prime Boy látìmọ́lé?
Ìyẹn lọmọ yẹn náà máa bira ìlérí. Bẹ́ẹ̀
Ṣé Prime Boy ló lọ pé nọ́ọ̀sì kan gún ní abẹ́rẹ́ ni? Ṣé Prime Boy ló fún ní nǹkan jẹ ni? Ṣó àti Prime Boy ṣẹ́jọ́ sùn ṣẹ́jọ́ jí ni? Ebi wọn jọ lọ ṣóò ni.
Ó mà ga o.
Ìgbà tẹ́lẹ̀ kó ń ṣó ló ti ó ti Prime Boy kó nu mọ́tò rẹ̀. Prime Boy rẹ̀ lọ sílé ẹ̀. Nínú ọ̀rọ̀ Prime Boy, ó láwọn lọ ṣe birthday ni táwọn fi lọ sùn. Ọjọ́ kejì náà fi fóònù tó sọ pé Mohbad ti kú. So ẹ̀ṣẹ̀ wo ni Prime Boy ṣẹ̀ tó fi wà látìmọ́lé dì sí i, tí Dàrúsà tó jẹ́ PLC látìmọ́lé, àbúrò Mohbad ó ń sùn, òun jí?
Ó dẹ̀ ń jẹun.
Ó dẹ̀ ń jẹun. Wùmí ń sùn, òun jí, ó dẹ̀ ń jẹun. Àwọn tó wà níbi incident ikú ẹ̀, torí mọ́tò kúrò níbi show, kò gbé àìsàn kúrò níbi show, kò dẹ̀ gbé nínú kúrò ńbẹ̀. Ó délé pẹ̀lú wẹ́ọ̀dì ló fi délé tó àti Wùmí jọ ní issue. So kí wọ́n ló fa inú ìnira tí lifestyle sọ pé inú ìnira ni mo bá Mohbad nílẹ̀ lẹ̀?
Nílẹ̀ ilẹ̀ ni o.
Àwọn tó dé, ìyàwó ẹ̀ dẹ̀ wà nílé, àbúrò ẹ̀ tó jẹ́ jẹ́jẹ́ wà nílé, olóòtú wọn lè nísinmi.
Àfi kan sọ̀rọ̀.
Tí àwọn adájọ́ bá dẹjọ́ ẹ̀ dáadáa, ọba ọ̀run yóò dá ẹjọ́ tiẹ̀ dáadáa.
Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ ayé gbẹ̀ngbẹ̀, tẹ́ bá rántí, mo ní kò yẹ kí ọlọ́pàá kankan tàbí amòfin tàbí adájọ́ kankan kó ru ẹrù ẹlẹ́rù sórí kó wá Dání, torí pé ẹni tó bá ṣẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó jẹ̀yà, bóyá ẹ gbowó tásọ́rẹ́ kan, torí àwọn èèyàn sọ pé àwọn ti gba bribe ni.
ká fa tiwọn lọ́wọ́.
Mo ní èmi ò believe pé wọ́n gba bribe, ṣùgbọ́n tó bá yẹ pé lóòótọ́ náà gba bribe, kò sí etí yẹn dẹ́ lè gbà ayé bọ̀bọ̀, ṣé yóò lè náwó yẹn tán? Báwo wá ni Ègún tó yẹ kó wà lórí ẹni tí ó mọ̀ nípa ikú Mohbad, ẹ wà jẹ́ kó lọ sórí àwọn ọmọ tí wọ́n dẹ̀ ní Àtọmọdọ́mọ tí wọ́n dẹ̀ ní bọ́m̀bẹ̀.
Ègún. àtọmọdọ́mọ.
Torí èlò ó better kẹ́ ẹ sọ pé ẹ wá tó ẹ bá tẹ̀ fẹ́ gba bribe, ó ṣe wọ ẹjọ́ báyìí, torí ẹ lè jẹ́ kí ègún lọ sórí àwọn ọmọ tí tẹ́ ẹ bá lọ gbé ààrẹ fún ẹ tó jẹ̀bi, tínú ẹ̀ dùn tó jẹ lọ tó pàtẹ́wọ́, tí ẹ̀sìn Ọlọ́run bá dé.
Ìbéèrè kẹta Ìbéèrè kẹta mo fẹ́ rántí, olóòtú.
Ìyẹn lórí ọ̀rọ̀ tí mọ́tò.
Lórí ọ̀rọ̀ tí mọ́tò.
Pé ẹni tó ní mọ́tò, wọ́n ní kí ló dé tí wọ́n pe ẹni tó ní mọ́tò àti mọ́tò fúnra ẹ̀ kan nìkan yọjú?
Olóòtú, taba a ti sọ nípa ọ̀rọ̀ ẹ̀ láìmọye ìgbà lórí ètò ìrí.
Ìyẹn nípa ọ̀rọ̀ mọ́tò yẹn.
Ẹni wọ́n lọ rent mọ́tò.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ wọ́n ní gbogbo àwọn celebrity ló máa ń ṣe bẹ́ẹ̀.
Ẹni jà ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mohbad fọwọ́ gbá gíláàsì mọ́tò.
Ẹnìkan ṣáà ní driver tó wa mọ́tò.
Tí wọ́n bá rent mọ́tò gan, tẹ́yìn bá drive ní ojú títì tí incident ṣẹlẹ̀ àbí accident ṣẹlẹ̀, àwọn police wọ́n á kọ́kọ́ gbé mọ́tò yẹn lọ sí police station.
Before anything.
Fún anything, fún kíni? Fún àyẹ̀wò, to do their case. Mọ́tò tó fọwọ́ gbá, wọn àgbé mọ́tò wá sí station. Iléeṣẹ́ tó ti lọ rent mọ́tò ẹ̀ invite wọn wá pé ọ̀dọ̀ mi náà ti rent mọ́tò. Níbo ni mọ́tò wà till now? Because aṣá mọ̀ pé mọ́tò méjì náà gbé lọ, torí wọ́n àti Wùmí sọ pé wàhálà ṣẹlẹ̀, òun bọ́ lẹ́nu mọ́tò, òun lọ sí the other car, other Prado jeep, láti lọ sọ fún ẹ pé káwá la Mohbad àti Prime Boy. Mọ́tò tó fọwọ́ gbá, ó ṣe kí mọ́tò wà station káwọn èèyàn rí i pé tó fọwọ́ gbá ní glass tó fọwọ́ gbá tó tó fọ́ lélẹ̀.
mọ́tò òun lélẹ̀, tó fọ́ lélẹ̀.
Up till now, over 2 months, ààrí mọ́tò. Ṣé wọ́n gbọ́dọ̀ mọ̀ kó àwọn ọlọ́pàá níṣẹ́ wọn láti ṣe ni?
Kò yẹ ká kọ́ ọlọ́pàá.
Kò dé kọ́ mọ́ kọ́ níṣẹ́ wọn láti, ó yẹ kán ṣe nǹkan tó tọ́ àti tó yẹ at the right time. Mọ́tò tó fọwọ́ gbá, ààrí.
Ẹni tó ní mọ́tò.
Ààrí ẹni tó ní mọ́tò. Wùmí náà sọ pé small cut ló ní. Inú mi náà dẹ́ dùn ipe lifestyle sọ pé cut tó rí lára Mohbad ò lè pa Mohbad.
Ó ní kò ṣètò ó láwọn ti
Ipe àìmọye àpá, àìmọye nínà.
Ó ní ọtí ní àwọn jìnnà tí
Ṣé wọ́n ti EFCC gbé àwọn ní àbẹ̀wò?
Àbí?
Ṣé mọ́tò àtàkà wọn lè Naira Marley ni? Àbí Bẹ́ẹ̀ ni, àbí gbogbo àti àwọn Naira Marley kan fìyà jẹ àwọn.
Ebi bọ̀dọ̀ náà jẹ́ mọ́ Mohbad.
Ẹ wọ́n tí lifestyle sọ ní àìmọye àpá lára, àìmọye nínà.
Ah, ó lẹ̀sùn
Ipe ìtò ìṣẹ̀lẹ̀ lára Mohbad kò lè pa Mohbad. So kí wàá ní àwọn agbófinró wa kí náà ń ṣe?
Mi mọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí Mohbad lọ́wọ́ ẹ̀yìn báyìí.
Apá kan ṣò lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mi mọ ibi tí wọ́n ló wà. Ẹ rí i pé yẹn fẹ̀ fẹ̀fẹ̀ báyìí.
Apá yẹn wà lẹ́yìn.
Kò dẹ̀ pa. Ọjọ́ ìbóyá wọ́n ní mímẹ́ tí wọ́n sọ pé ó lù níbì kan jọ kan náà.
Bẹ́ẹ̀ni. Tí wọ́n ṣú apá yẹn.
Tí wọ́n sọ àpá yẹn lẹ́yìn tó fẹ̀ gan báyìí.
Tó fẹ̀.
Àgbọ̀ pé
Small cut lè yẹn ní lọ́wọ́.
Ẹ wo kíní yẹn kékeré rẹ̀ ni because
Téèyàn bá ní small cut lọ́wọ́, olóòtú, fẹ́ fi rọ́ọ̀bù ra ọwọ́ bọ́wọ́ gan wú lọ́jọ́ kejì, ẹbọ ọmọ Yorùbá ni wa. Ẹ bá ṣọlẹ̀ yẹn fi sómi gbóná téèyàn fi ń wọ ọwọ́.
Wọ́n á fi ba ọwọ́ pé
Wọ́n fi bọ́wọ́ tá a lọlẹ̀. Nígbà tí mo bá di sọmọ bọ́tà àbí pé ọmọ UK ni.
Kò sí ìgbà ọmọ
Ọmọ àtàparí, ọmọ àtàparí lórí ilẹ̀ ẹlẹ́la bí sí. So tọwọ́ bá wá wú láàárọ̀ ọjọ́ kejì ní kẹ́ ẹ mọ̀ pé nọ́ọ̀sì wa pé kí wọ́n á mọ̀ fún lábẹ́rẹ́. Nǹkan kan sì ń ṣókùnkùn láàrin ìgbà tí wọ́n délé tí Mohbad àti Wùmí ní iṣu tí ilẹ̀ fi mọ́, nǹkan kan ń ṣókùnkùn láàrin yẹn, olóòtú.
Àmọ́ mo mọ̀ pé Òkú Mohbad ò ní jẹ́ kí wọ́n lọ scot free. Ṣebí àwọn close friend ẹ ti sọ̀rọ̀ sí, wọ́n sì tún máa sọ̀rọ̀.
Prime Boy sọ̀rọ̀, ta ló bẹ̀gbẹ̀ lifestyle máa sọ̀rọ̀, olóòtú. Àwọn ṣe rí mi ò mo sọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad. Mo sọ pé táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ Èkó, tó bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, mo ní Mohbad ti jẹ́ kí iṣẹ́ rọrùn fún wọn láti ṣe.
Ẹni
Ṣé àwọn tape to drop ni, àwọn conversation òun àti Wùmí ni, àbí invite to invite Prime Boy? Mo ní àwọn ọlọ́pàá, Mohbad ti fún wọn ní iṣẹ́ rọrùn lọ láti ṣe tó fẹ́ ṣiṣẹ́ lóòótọ́ àti lódodo.
Ó ti mú iṣẹ́ yẹn rọrùn fún wọn.
Ẹ̀yin náà wò báwo Mohbad pé
Lifestyle.
Lifestyle, ó pè kó wá, kí ló tó ṣe pé Bóyá pé náà ní kí ló tó pé Ó rí i pé àwọn táwọn jọ ń gbénu ilé wọn ti gbàbọ̀dé fún olóòtú.
Bó ṣe pé Prime Boy ìjọ yẹn náà nìyẹn. Ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀, àbúrò ẹ̀ wà bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti gbàbọ̀dé tí pé débi pé ó ti ń dé bèbè ikú.
Ó ti ń dé bèbè ikú.
Nítumọ̀ Prime Boy tó pe Prime Boy, ìgbà tó rí i pé ọ̀rọ̀ àti Prime Boy ó fail, tó dẹ̀ tún kó tún wà nù nira, ló tún ṣe pé lifestyle náà wípé tó ò bá sí láyé mọ́, kí wọ́n lè dúró.
Ẹ wọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Ẹ mọ̀ jẹ́ ntẹ̀yìn olóòtú, kí ló dé tí kò pé Bella Shmurda bọ́mọ ẹ pé Bella ò sí lára nígbà yẹn?
Ẹ ń pè ẹ ẹ pé gẹ́gẹ́ bíi pé then Bella Shmurda sọ̀rọ̀ kan tí ẹ bá gbàgbé nígbà kan tó wà lọ́dọ̀ àwọn Naira Marley. Ó lóun kì í fẹ́ wá síbẹ̀ yẹn. Ṣe mọ̀ àwọn náà mọ tó wà láàrin wọn.
Àwọn náà mọ tọ́jọ́ dàpọ̀.
Ṣùgbọ́n ẹ ṣàkíyèsí nǹkan kan tó fi lè pẹ̀lú lifestyle Ṣé ẹ mọ̀ pé Prime Boy ló pè tẹ́lẹ̀?
Tó fi lè pé lifestyle.
Ìgbà tíjà ṣẹlẹ̀ ń patí, Prime Boy fẹ́ wálé.
Tó fẹ́ wá.
Wùmí ní kó má wá.
Kó má wá.
Bóyá tí kò bá jẹ́ pé wọ́n ní kó má wá, bóyá Prime Boy náà ni ò bá tó pè.
Ó ní wàá tún pè.
But ó rí i pé wọ́n ti fence Prime Boy.
Prime Boy, bẹ́ẹ̀ ni.
Pé kó má wá sí i o, àmọ́ reason tí wọ́n fi ní kó má wá.
Aláìdẹ̀ ni pé bèbè kú lòún wà, ó nígbà tó máa rescue òun pé àwọn lifestyle nípa àwọn tó wà nílé wọn ti gbàbọ̀dé fún àbúrò, ti gbàbọ̀dé fún ìyàwó, ti gbàbọ̀dé fún Dàrúsà gan gbàbọ̀dé fún tó jẹ́ PA.
Ìyẹn ló tún ṣe pé lifestyle Up till now.
Ìyẹn ló ṣe pé lifestyle.
Àti ẹ̀mọ́ tí Dàrúsà
Ó ti rí i pé bèbè kú ló wá pé tó ń bá kú tán, àwọn báyìí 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 máa dìde fóun. Ó làwọn Prime Boy tó ń pè àti lifestyle. Olóòtú, ọ̀rọ̀ Prime Boy tí àwọn agbófinró tó máa gba Prime Boy láyè kó sọ tẹnu ẹ̀ pẹ̀lú ohun tí lifestyle náà mú kalẹ̀ yìí, olóòtú, a máa rí òkodoro ọ̀rọ̀.
Tó jẹ́ pé a máa débi tá à ń lọ.
Nǹkan kan ṣókùnkùn láàrin ọjọ́ tí Mohbad wà nílé tó àti Wùmí jọ níṣù, tó fi di pé ó di pé wọ́n gbẹ̀mí Mohbad.
Mo mọ̀ pé òkú ọ̀run ò ní sùn.
Òkú kò ní sùn. Ebi tí lifestyle la gbọ́ lónìí, àtúmọ̀ tó tún máa jáde lọ́la.
Lọ́la.
Bẹ́ẹ̀ ni.
Meanwhile, Prime Boy lílé ibi tó wà, ọ̀rọ̀ sì ń bẹ níkùn ẹ̀.
Ọ̀rọ̀ ń bẹ níkùn Prime Boy, olóòtú.
Irú Prime Boy yẹn, ó yẹ kán mú lọ sí Ẹjọ́.
sílé ẹjọ́. Nígbà tó wọn tí Wùmí wà ń bẹ̀, kájọ kojú ara wọn.
Wùmí. Ṣé o mọ ẹni ó ní o mọ̀ kí ló kọ ẹ? Ó ní Prime Boy. O ṣeun, Prime Boy. O mọ̀ yá ẹ̀ ta ni tó níyàwó Mohbad? Jọ, kí ló ṣẹlẹ̀ nu mọ́tò láàrin Prime Boy àti Mohbad?
Mọ́tò.
Ó yà sọ́ọ̀sì ju Prime Boy. Tó bá ti sọ belebelebele yẹn tán, Prime Boy, kí ni nǹkan tí Wùmí àti Mohbad jọ ń fà? Kó náà sọ tiẹ̀. Bóyá máa wá sọ pé ń parọ́ mọ́ òun ni o, because a lè kọ́ ọlọ́pàá níṣẹ́ wọn, a lè kọ́ àwọn amòfin níṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
But gbogbo àwọn ìgbésẹ̀ yẹn ló yẹ kán gbé.
Tọ́ba dẹ̀ ń ṣe lọ́nà tí ó tọ́, àwọn sọ fún ẹ pé ọ̀nà tó ń gbé gbà yóò tọ́.
Ó ní because ìgbà tí a believe
Òun la ṣe ń sọ báyìí, ọ̀nà tí ó tọ́ náà ń gbé gbàdá Rosada PA.
Àbúrò Mohbad wà nílé, ń sùn, òǹjí, ó dẹ̀ wà ń gbà tí incident ṣẹlẹ̀ tó kú.
Ó dẹ̀ lóun ò lè sọ̀rọ̀.
Ó dẹ̀ lóun ò lè sọ̀rọ̀, ó dẹ̀ sì wà nílé tó ń sùn tó ń jí.
Ẹ̀yin èèyàn, ẹ má ti jẹ́ àbínú jù.
Ah.
Mo sọ fún pé ètò yìí máa ní part two, that is number one. Number two tí mo ṣe fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ jẹ́ àwọn ohun tó máa ṣẹlẹ̀ ní 15th, ṣe bí ó kù 2 days.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó dà pé ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀, àbí kílẹ̀ ní mo sọ àyè gbẹ̀.
Ọjọ́ ìpẹ́ ẹ.
Ah, ah.
Ìwọ tó bá jẹ́ lówó tó dájọ́, ọjọ́ náà máa pé owó ṣé owó tí mo jẹ́ ni màá san next month, ó máa pé.
15th Ti wọlé báyìí.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
15th tí wọ́n tún dá lọ́jọ́ yẹn lójú wa ó pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti kọjọ́ 2.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wò ná bóyá wọ́n máa surprise wa.
Bóyá
Ìgbàgbọ́ mi ni pé bóyá wọ́n máa gbé Prime Boy wa, mo rò bẹ́ẹ̀, because àsìkò tó pe Naira Marley àti Sam Larry, Wùmí àti bàbá Mohbad la rí. Ọ̀tọ̀ làwọn tó pè, ọ̀tọ̀ làwọn tá a rí. Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣẹlẹ̀ ní ẹjọ́. Ẹ jẹ́ àṣẹ ká wo tó máa ṣe tó. Ẹ jẹ́ àdájọ́ lápá àbí for now.
Ẹ̀yin èèyàn Ẹ̀yin èèyàn pátápátá, láti máa ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ máa bá a type "justice for Mohbad".
Kálíbà láǹfààní. Justice for Mohbad. Ṣeun.
Torí ohun tá a fẹ́ náà nìyẹn.
Justice for Mohbad.
Justice for Mohbad náà ni. Ọlọ́run á dẹ̀ fún wa ní justice.
Àmín,
Bí olóòtú ṣe máa ń sọ pé tí ìdájọ́ ayé tí ó bá tẹ́ wa lọ́rùn, Ọlọ́run ọba òkè yóò dájọ́ tiẹ̀ Tí ẹ ló máa le jù.
tí ẹ ló dẹ̀ máa le jù. Ah, ìyẹn máa le díẹ̀ o.
Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa. Kó tó dìgbà tá àtúnjọ máa pàdé, orúkọ mi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀gbẹ̀ gidigba gidigba.
Ayé gbẹ̀ngbẹ̀ Ayé wọn àbínú tó bá ìwé yìí, èèyàn gbẹ́ngbẹ́ gidi gbàgbàgbàgbàgbàgbà. Ẹ ṣe gan ni, àtúpàdé lábala kejì àwọn ètò wa. Quadri Hamzat onáà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.